لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم.
محمد رسول الله صلى الله عليه وسلم.
لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. الحمد لله.
الحمد لله.
الحمد لله.
الحمد لله رب العالمين.
الحمد لله رب العالمين.
وعلى النبي الكريم.
صلى الله عليه وسلم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Ààwẹ̀ di mélòó? Ààwẹ̀ di 22.
Àwẹ̀ di 22.
Ó kù mẹ́jọ.
Ó kù mẹ́jọ.
Pẹ̀lú ògo Ọlọ́run. Mẹ́jọ tó kù.
Mẹ́jọ tó kù yìí.
Ẹ jẹ́ á farabalẹ̀.
Èmi ò mọ àdúgbò ẹlòmíì o.
Bàbá láwọn ọmọ àdúgbò ẹlòmíì o.
Àmójò tó rọ̀ lánàá yìí.
Àmọ́ òjò tó rọ̀ lánàá yìí.
Ó pọ̀.
Ó pọ̀.
Pípọ̀ lọ́dọ̀ wa o, ládùúgbò mi o.
Ládùúgbò àwọn bàbá wa ó pọ̀. Àti lágége náà.
Àmọ́ bó ti wá pọ̀ yìí.
Bó ti pọ̀ yìí.
Ó fi ìkẹ́.
Ọlọ́run fi ìkẹ́ ẹ̀.
Ó fi hàn.
Ó fi hàn.
Alhamdulillah.
Ó sì fi ṣàánú wa.
Ó tún fi ṣàánú wa.
Torí gbogbo èyí tó bá bọ̀ ní kó tó dà náà yìí.
Gbogbo tó ń bá bọ̀ kó tó di àná yìí.
Èèyàn fẹ́ kálukú ló fẹ́ lè ṣé ò sí. So ó wá fi hàn yí pé Ọlọ́run fẹ́ràn wa.
Ó fi hàn yí pé Ọlọ́run fẹ́ràn wa pẹ̀lú òjò tó rọ̀ lánàá yìí.
Ó wá jẹ́ kára sílé.
Ó jẹ́ kí ara sílé.
Orúnkún mi tí mo fi débì ni.
Alhamdulillah.
So alhamdulillah.
Alhamdulillah.
Èèyàn wà mú wa pé mẹ́jọ tó kù.
Mẹ́jọ tó kù.
Kọ́lọ́run kó jẹ́ àgbà pẹ̀lú rọrùn.
Ọlọ́run jẹ́ àgbà pẹ̀lú
Kó jẹ́ àgbà pẹ̀lú ìdẹ̀kùn.
Kọ́lọ́run jẹ́ àgbà pẹ̀lú ìdẹ̀kùn.
Gbogbo àwọn tí wọ́n ń ṣe eré.
Gbogbo ẹni tó ń ṣe eré.
Wọ́n ń yọ zàká.
Tí wọ́n ń yọ zàká.
Wọ́n ń náwó.
Tí wọ́n ń náwó.
Ọlọ́run kó fi ọ̀pọ̀ ẹ̀ rọ́pò.
Ọlọ́run kó fi ọ̀pọ̀lọpọ̀ kẹ̀ kó fi rọ́pò fún wọn.
Àbáfan kathira.
Ọ̀pọ̀lọpọ̀ ní kọ́lọ́run kó fi rọ́pò fún wọn.
Ìlọ́po ìlọ́po
ìlọ́po ìlọ́po ní kọ́lọ́run fi rọ́pò fún wọn.
Àmín.
Ìnáwó tí wọ́n ná yìí.
Ìnáwó táwọn èèyàn náwà yìí.
Ẹnìkan àwọn kan ná bẹ́ẹ̀.
Àwọn kan ná bẹ́ẹ̀.
Wọ́n fi ń ṣe fàájì.
Wọ́n fi ń ṣe fàájì. Allahu Akbar.
Àwọn wá ná sójú ọ̀nà tọlọ́hun.
Àwọn wá ná tí wọ́n sójú ọ̀nà tọlọ́hun.
Wọ́n ń dùn aláìní nínú.
Wọ́n wá fi ń tiwọn, wọ́n fi ń dùn aláìní, wọ́n fi ń dùn wọ́n nínú.
Wọ́n fi tiwọn, wọ́n fi ń ṣèkẹ́ aláìní.
Wọ́n fi tiwọn ṣèkẹ́ aláìní.
Ọlọ́run kó bá fi ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ rọ́pò fún wọn.
Ọlọ́run bá wa fi ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ kó fi rọ́pò fún wọn.
Ibi tán ti ń mú,
Ibi tí wọ́n ti ń mú,
Ọlọ́run ò ní jẹ́ kán mọ̀ bẹ̀ láíláí.
Ọlọ́run ní jẹ́ ọmọ bẹ̀ láíláí, kò ní tán bẹ̀.
Kò ní tán bẹ̀.
Kò ní tán bẹ̀.
Àmín.
Àwọn míì wọ́n ná bẹ́ẹ̀.
Àwọn ẹlòmíì ní owó yẹn, wọ́n wá ná bẹ́ẹ̀.
Wọ́n ń tẹ̀ mọ́lẹ̀.
Wọ́n ń tẹ̀ mọ́lẹ̀.
Àwọn tí wọ́n ná fún tẹ̀ mọ́lẹ̀.
Àwọn tí wọ́n ná fún wọ́n ń tẹ̀ mọ́lẹ̀.
Wọ́n jẹ́ ó débi tó yẹ kó dé.
Wọ́n jẹ́ kó débi tó yẹ kó dé.
Allahu Akbar.
Ládàá wọn ò lè, ládàá wọn yàtọ̀tọ̀ síra wọn.
Ládàá wọn ó yàtọ̀tọ̀ síra wọn.
So èyí tí mò ń wí,
Ìtàn bàbá wa ń wí yìí,
ó lè máa ṣẹlẹ̀
ó lè máa ṣẹlẹ̀
sọ́dọ̀ èèyàn kan, àbí èèyàn méjì, àbí èèyàn mẹ́ta,
sọ́dọ̀ èèyàn kan, àbí èèyàn méjì, àbí èèyàn mẹ́ta,
tírú ẹ̀ ti ṣẹlẹ̀ sí.
Tírú ẹ̀ ti ṣẹlẹ̀ sí.
Nǹkan tí mò ń sọ yìí tó ń ṣẹlẹ̀ sí.
Tí àwọn bàbá wa ń sọ yìí tó ń ṣẹlẹ̀ sí.
Wọ́n rán ẹ lówó kó fún yàn ni, ó fi jíṣẹ́.
Wọ́n rán ẹ lówó pé kó fún yàn ni ò fi jíṣẹ́.
Ẹni tí ó tó rán ẹ, òun mọye tó rán ẹ.
Ẹni tó rán ẹ, ó mọye tó rán ẹ.
Ìwọ tó gbà ó mọye ẹ.
Ìwọ tó gbà ó mọye ẹ.
Ẹni tó rán ẹ sí ò mọ̀.
Ẹni tó rán ẹ sí òun ò sì mọ̀.
Débi tí ó fi dúpẹ́.
Débi tí ó fi wá dúpẹ́.
Ó há sáàrin.
Ó wá há sí àárín.
Ẹ̀ràn pé ATM níjọ́ mi tí ó pọ̀ owó hà.
ATM gbà mí ọ yóò fẹ́ pọ̀ owó máa há. Wọ́n wá kówó fún ẹ pé kó fún yàn, wọ́n wá jẹ́ ó há.
Ládàá wọn ò jọra wọn.
Ládàá wọn kò jọra wọn.
Ẹni tó kó bàtà mọ́ṣáláṣí.
Ẹni tó kó bàtà ní mọ́ṣáláṣí.
Àtẹni tó fi kúnnú mọ́ṣáláṣí.
Àtẹni tó fi kúnnú mọ́ṣáláṣí.
Ìwọ jí bàtà mọ́ṣáláṣí.
Ìwọ jí bàtà mọ́ṣáláṣí.
O fẹ́
Oníkálukú ló máa gba ládàá ti ẹni tó fún ìmáàmù ní bàtà àtẹni tó kó bàtà lèmọ́mù táwọn wa náà máa gba ládàá tiwọn.
Allahu Akbar.
Ládàá ni ó kàn yàtọ̀.
Ládàá ló máa yàtọ̀.
So, Ọlọ́run kó bá ṣe dáadáa fún gbogbo ẹni tó ń ṣe rí.
Gbogbo ẹni tó ń ṣe rere, Ọlọ́run bá ṣe dáadáa fún wọn.
Ọlá Al-Qur'an.
Ọlá Al-Qur'an.
Ọlá ní oṣù tá a wà yìí.
Ọlá ní oṣù tá a wà yìí.
Ọlá Fatiha.
Ọlá Fatiha.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
Ó yá, nìṣó.
وإذا سألك عبادي عني فإني قريب، فإني قريب أجيب دعوة الداع إذا دعان فليستجيبوا لي وليؤمنوا بي لعلهم يرشدون.
أحل لكم ليلة الصيام الرفث إلى نسائكم، هن لباس لكم وأنتم لباس لهن. علم الله أنكم كنتم تختانون أنفسكم فتاب عليكم، فتاب عليكم وعفا عنكم. فالآن باشروهن وابتغوا ما كتب الله لكم وكلوا واشربوا حتى يتبين لكم الخيط الأبيض من الخيط الأسود من الفجر، ثم أتموا الصيام إلى الليل ولا تباشروهن وأنتم عاكفون في المساجد. تلك حدود الله فلا تقربوها. كذلك يبين الله آياته للناس لعلهم يتقون.
ولا تأكلوا أموالكم بينكم بالباطل وتدلوا بها إلى الحكام لتأكلوا فريقا من أموال الناس بالإثم وأنتم تعلمون.
وإذا سألك عبادي عني فإني قريب، فإني قريب أجيب دعوة الداعي إذا دعان فليستجيبوا لي وليؤمنوا
بي لعلهم يرشدون.
Lénìí.
Lénìí.
Mo sọ àwọn ọ̀rọ̀ kan ní ìjẹta.
Àwọn bàbá wa sọ àwọn ọ̀rọ̀ kan ní ìjẹta.
Ẹlòmíì ó ń sọ wípé a má fèsì, ó ń búyan ní, ó ń ṣe kí, ó ń ṣe, ó ń ṣàwò. Ah, mo ní, ta ni mò ń bú? Wáàsí mi è búyàn. Ìjọ tí mo ti ń ṣe wáàsí mi è búyàn.
Ìjọ tí bàbá ti ń ṣe wáàsí wọn kì í búyàn.
Ọ̀tọ̀ ní ká treat personality.
Ọ̀tọ̀ ní ká treat personality.
Ọ̀tọ̀ ní ká treat issue.
Ọ̀tọ̀ ní ká treat issue.
Èmi è treat personality.
Bàbá wa kì í treat personality.
Issues ni máa ń treat.
Issue ni bàbá máa ń treat.
Àmọ́ nínú àwẹ̀ yìí,
Àmọ́ nínú àwẹ̀ yìí,
máa treat personality.
أكرمكم الله.
Ṣé èyí tí wọ́n sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni pé mò ń búyàn?
Ìtàn sọ tẹ́
Ń wà á là á mọ́lẹ̀ gan ẹni tí mò ń bú rè.
Bàbá wa ní àwọn làmọ́lẹ̀ nínú àwẹ̀ yìí.
Ṣé wọ́n ti gbà yí pé mò ń búyàn ni? Òun náà dẹ̀yàn síta ní pé kí wọ́n máa fèsì. Màá wá gbé kalẹ̀ yí pé ok, mi ò treat wáàsí tí mo fẹ́ ṣe, ìwọ gan mo fẹ́ dojúkọ. Ìmánì.
Ìmánì.
Aha. Ìmánì tí ò pé.
Ìmánì tí ò pé.
Òun ló jẹ́ kí bọ́rọ̀ bá ta báyìí, kó máa gbé pé èmi náà ń bá wí. Ah, ó ń bú mi ni. Kí ni ìwọ hùwà tí ò dá sí?
Kí ni ìwọ hùwà tí ò dáa sí? Ìmánì tí ò pé.
Tí wáàsí fi wá jọ pé ìwọ ni.
Tí wáàsí fi wá jọ pé ìwọ ni.
Ọ̀gbọ́. Bó ṣe jọ yẹn, èmi náà wà bá gbé síbẹ̀.
Bó ti wá jọ yẹn tó rò pé wọ ni àwa bẹ gbé síbẹ̀.
Ó ní ẹ̀ntọ́lọ́run dà ní là á fọwọ́ mú ká fi máa nìṣáyé. Fọwọ́ mú tí ẹ̀ ń fọwọ́ mú tèmi, ntólúwa bá fún ni là á fọwọ́ mú ká fi máa nìṣáyé.
Fọwọ́ mú tiẹ̀, fọwọ́ mú tèmi, ká fi máa nìṣáyé. Ntọ́lọ́hun fún ni là ń fọwọ́ mú, fọwọ́ mú tiẹ̀, fọwọ́ mú tèmi,
Béèrè lọ́wọ́ àwọn èèyàn. Ah, ìwọ pẹ̀lú lágbájá ń jà, ìwọ pẹ̀lú lágbájá ń jà, ẹ bá ń béèrè ẹ̀ṣẹ̀ wo ni mo ṣẹ̀. Mi ò rẹni tó dáhùn.
Allah.
Ẹ̀ṣẹ̀ wo ni mo ṣẹ̀ gan-an? Mo sọ débi pé tí n bá ṣẹ̀yàn, táwọn èèyàn pé ẹ pé àwọn èèyàn ọ̀jọ̀gbọ́n àgbàlagbà tí wọ́n bá sọ wípé tó bá rojọ́, mo rẹ́dì láti bẹ̀ tí n bá jẹ̀bi. Àmọ́ mi ò bẹ̀bẹ̀, mi ò mẹ̀ṣẹ̀, báwo mo ṣe fẹ́ bẹ̀bẹ̀? Ok, ẹ láti ọdún yìí, a bá wo ọdún Sheikh Adam ti kú, ó di ọdún mélòó? 33 years. 33 years yẹn, tí mo bá ṣẹ̀ ẹ́ níbẹ̀, ẹni tí mo bá ṣẹ̀ ńbẹ̀ kó sọ síwájú yẹn ni o, àbí lẹ́yìn ìgbà tí bàbá kú. Àti nǹkan tí mo fi ṣẹ̀ ẹ́, àtọmọdé wọn àtàgbà wọn. Challenge nìyẹn tí mi ò rí ẹni tó fún mi lésì dì sí. Láti 33 years àbí kọ́bílà 33 years títí di ìsìn, tí mi ò bá rẹ́ni tí mo ṣẹ̀ tí ó sì bọ́ta yí pé ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ mí rè, nǹkan méjì ni. Àìdá kó máa bínú bàbá tó bí mi, àbí kó máa bínú kádàrà.
Allahu akbar. La ilaha illallah.
Ó di mélòó? Tọ́lọ́run bá ṣe mi báyìí lọ́dọ̀ bàbá tó bí mi,
Allahu Akbar.
ó ṣèwọ náà lọ́dọ̀ bàbá tó bí ẹ bó ṣe ṣe ẹ́. Kí ni tèmi ti wá jẹ́
Allahu Akbar.
tí tèmi fi wá dọ̀ràn? Wọ́n á ní ó dà, tí ò bá fèsì, tí ò bá ṣèṣì, tí àtáàkì yìí pọ̀ títí tó fi ta fi wọ ọdún yìí, ó yẹ kí n fèsì ẹ̀. Ọ gbọ́.
Hayyakumullah.
Wọ́n á di kútílà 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 kútílà. Kí lẹ́ ń pè kútílà? Kí lẹ́ ń pè?
Group by group.
Ẹ di group. Group kọ̀ọ̀kan yẹn ni mo fẹ́ treat. Ọ̀pọ̀lọpọ̀ pọ̀ nù tẹ̀fsíìrì yìí ta fẹ́ ta darí kúrò bẹ́ẹ̀.
Hayyakumullah.
Àmọ́ tí àwọn bá fẹ́ ka òǹkà nínú kéwì yìí, òǹkà.
Téèyàn bá fẹ́ ka òǹkà nínú kéwì yìí.
Kódà nínú ìwé.
Nínú ìwé téèyàn bá fẹ́ ka òǹkà.
Arabic figure.
Arabic figure.
Òun ni 1 2 3 tá ń kọ́lẹ̀.
Òun ni 1 2 3 tá ń kọ kalẹ̀ yẹn.
Àbá Arabic figure gọ́. Arabic figure ni. Ọ̀tọ̀ ni Roman figure.
Ọ̀tọ̀ ni Roman figure.
Ọ̀tọ̀ ni Arabic figure.
Ọ̀tọ̀ ni Arabic figure.
1 ọ̀kan èjì 1 tá ń kọ yìí.
1 tá ń kọ yìí nínú ìwé English, Arabic ló ní.
Arabic. Arabic ló ní. Ń bí òǹkà lọ́dọ̀ àwọn oní òǹkà, tó bá fi fígọ̀ tó òǹkà kalẹ̀, ibi kékeré náà ti mú òǹkà.
Níbi òǹkà, ibi kékeré ni wọ́n ti mú òǹkà.
Khuza harfan wa uda alifan. Òǹkà kan ni. Àwọn onísàbìmọ̀ bí wọ́n ti lò. Khuz harfan wa ud alifan. Mú àràfí kan. Ó wà bẹ̀rẹ̀ láti 1000. 123 dápèjúwe.
Hayakumullah.
Tó bá fẹ́ fi ka ud alfan, yóò di 1203.
Hayakumullah.
So wọ́n wá ní tó bá fẹ́ bẹ̀rẹ̀ sí kọ́ àbí o fẹ́ bẹ̀rẹ̀ sí fà, 3 ló ti bẹ̀rẹ̀.
Hayakumullah.
200 ni ó tẹ̀lé.
Hayakumullah.
1000 ni ó tẹ̀lé.
Hayakumullah.
Oh.
Akramakumullah.
Wọ́n èé bẹ̀rẹ̀ ní 1200 kọ́ wá kà bẹ́ẹ̀. Wọ́n kà wá látẹ̀yìn ni. Òyìn ni ó mú mi gbé ọ̀rọ̀ wọn látẹ̀yìn.
Hayakumullah.
Tí ó jẹ́ ká gbọ́rọ̀ wọn látẹ̀yìn nìyẹn. Tó o bá fẹ́ ka nǹkan kan, ìyí tó kéré jù ló ti bẹ̀rẹ̀. Lápèjúwe, o fẹ́ ka 313, ibi tó ti bẹ̀rẹ̀ nígbà àkọ́kọ́ ka 3, lẹ́yìn 3 wá ka 13, kó tó wá ka 300.
Àhán. Ọ gẹ́ẹ̀tì ẹ̀.
Akramakumullah.
Àtẹ̀yìn ni.
Àtẹ̀yìn ló ti bẹ̀rẹ̀.
Níbi tó ti kéré.
Ibi tó ti kéré.
Mo wá fẹ́ bẹ̀rẹ̀ láti ibi tó ti kéré.
Ibi tó ti kéré ni bàbá ti wá fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ wọn láti tírìtì báyìí.
Suleiman Farouk.
Suleiman Farouk.
Suleiman Farouk.
Suleiman Farouk.
Mo wà ní, mo ti jáde Tálítà tó jí.
Bàbá ti jáde Tálítà Tàòjí.
Mo ti lọ Kánò.
Bàbá ti lọ Kánò.
Kí n tó padà sí Markaz.
Kí bàbá tó wá padà sí Markaz.
Mi ò sì fẹ́ padà sí Markaz, mi ò tiẹ̀ ronú Markaz.
Bàbá ò sì ronú báwọn fẹ́ padà sí Mọ́ríkàsì rárá.
Bàbá ló dá mi dúró.
Bàbá wa Sheikh Adam ló dá bàbá tèmi dúró.
Mo ti wá dúró, mo ti bẹ̀rẹ̀, mo ti ń kọ́ wọn.
Bàbá ti dúró, wọ́n ti ń kọ́ wọn nínú Mọ́ríkàsì bí.
Kí wọ́n tó ṣẹ̀ṣẹ̀ wọ Sanawula ìdádì.
Kí wọ́n tó ṣẹ̀ wá wọ Sanawula ìdádí.
Ẹ jẹ́ á farabalẹ̀.
Ẹ èmi pẹ̀lú ta là ń jà?
Bàbá pẹ̀lú ta ni wọ́n ń jà láti bó síbo, ta ni títa ni?
Bọ́ọ̀ta, àwọn tó ń sọ̀rọ̀ yẹn kó bọ́ọ̀ta.
Ó bá lọ́rọ̀ sọ bọ́ta.
Kí wá láàyè kí irú ẹ̀ máa sọ pé Sheikh Adam ṣẹ̀wọ̀n.
Kírú ẹ̀ máa wá sọ wípé bàbá Sheikh Adam ṣẹ̀hún.
Ní sùúrù, kí ló tí gbọ́? Ǹjẹ́ kí lẹ́ṣẹ̀?
Ǹjẹ́ kí lẹ̀ ṣe bàbá Sheikh Adam?
Bá dárúkọ gbogbo àwọn àfá sínú tírà, wọn dárúkọ bàbá ẹ̀.
Bàbá dárúkọ gbogbo àwọn afá sínú tíra, àwọn dárúkọ bàbá tiẹ̀.
Ta ni bàbá ẹ̀ yẹn?
Ta ni bàbá yẹn?
Pìtànpìtàn láyé.
Pìtànpìtàn láyé.
Bákan méjì ni wọ́n.
Bákan méjì ni gbogbo àwọn tó bá ń pàtàn láyé.
Tó bá pìtàn bí ó ṣe yẹ,
Bó o bá pìtàn bí ò ṣe yẹ,
òpùrọ́ òpìtàn ni ẹ́.
Òpùrọ́ òpìtàn ni ẹ́.
Tó bá pìtàn bó ṣe yẹ,
Tó o bá pìtàn bó ṣe yẹ,
òpìtàn nù ni.
Ó pìtàn gan nìyẹn.
Ìwọ tó bá fẹ́ máa ariwo, tó bá fẹ́ máa sọ, ẹni tó ń sọ ariwo yẹn àti kìíní kó bọ́ ọ̀tà. Mọ́ á rí wọ́n dárúkọ bàbá rẹ̀. Táà ní bàbá ẹ̀?
Bàbá ò dárúkọ bàbá rẹ̀, gbogbo orúkọ àwọn afáà ni wọ́n dá, wọn dárúkọ bàbá rẹ̀. Táwa ni bàbá rẹ̀?
Ájì Fárúkù kìí ṣe Oníkíjìpá.
Ájì Fárúkù kì í ṣe Oníkíjìpá.
Ó gbọ́, ilé Oníkíjìpá.
Ilé Oníkíjìpá.
Nílọrin, tó bá mọ bí wọ́n ṣe ń kọ́lé, tó bá mọ bí wọ́n ṣe ń gbé tínú ilé, àwọn tó wà lágbo ilé káàkáàkáàká nínú agboolé yẹn, àwọn ni original. Bó ṣe rí ńlọrin ni ọ. Ìwọ tí káà rẹ tó bá wà lẹ́nu ló kò sínú ilé.
Wọ́n yà ní, wọ́n fún nílé gbé ni.
Ìwọ tí káà rẹ bá wà lẹ́nu lo kò sí nínú ilé, wọ́n fún légbé ni.
A máa ń dárúkọ àfáà Àlàbí ó ń kíjìpá, àwọn tó nílé nìyẹn.
Wọ́n máa ń dárúkọ àfáà Àlàdó Oníkíjìpá, àwọn tó nílé nìyẹn.
Àfáà ni.
Àfáà ni.
Nínú àwọn àkọ́kọ́ ọmọ kéwú Sheikh Tajul Adabi.
Nínú àwọn àkọ́kọ́ ọmọ kéwú Ṣéhùl Àdábì, Tajul Adabi.
Òun ni.
Òun ni.
Ka bàbá mẹ́ta.
Ka bàbá mẹ́ta.
Nínú bàbá yín.
Nínú bàbá yín.
Tó bí Fárúkù.
Tó bí Fárúkù.
Níbo náà ti wá?
Níbo ni wọ́n ti wá?
حياكم الله.
Níbo náà ti wá?
Níbo náà ti wá? Ka bàbá mẹ́ta.
Fẹ́ máa sora yín mọ́ ìdílé kọ̀ọ̀kan kó lè ní tí rọ́bà ti pọ̀, wọ́n fẹ́ kó believe.
Tí rọ́bà ti pọ̀, wọ́n á fẹ́ kí wọ́n náà nígbàgbọ́ sí i.
Inú ìdílé yẹn tó lè ka bàbá mẹ́ta, fi sàárè ẹ̀ hàn.
Nínú ìdílé yẹn tó lè ka bàbá mẹ́ta, fi sàárè ẹ̀ hàn.
Fi hàn yàn.
Fi hàn yàn.
Ó gbọ́. Nílọrin o, ohun èyí sin òkú sí tẹ́tẹ́lẹ̀.
Nílọrin wọn kì í sin òkú sí tẹ́tẹ́lẹ̀.
Wọ́n pẹ́ ókè, ojú sàárè ẹ̀rí, ojú sàárè ẹ̀rí, ojú sàárè bàbá bàbá rẹ̀. Kàábẹ̀. Mahalan bani Amina, mahalan mawalina, la tanbushu bainana ma kana madfuna.
Mahalan bani Amina, mahalan mawalina, la tanbushu bainana ma kana madfuna. La tanbushu bainana ma kana madfuna.
Mahalan bani Amina, mahalan mawalina, la tanbushu bainana ma kana madfuna. La tanbushu
bainana ma kana madfuna.
Bani Amina, ìwọ ọmọ táàkà sí pé ẹjẹ́ ọmọ kékeré ni.
Mahalan.
Mahalan, pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́ rẹ.
Mahalan mawalina.
Àwọn ọmọ ọ̀dọ́ wa, ẹ̀pọ̀ ọmọ ọ̀dọ́ ni wọ́n, pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Ọmọ ọ̀dọ́ ni tó ipá ọmọ ọ̀dọ́ ni wọ́n, pẹ̀lẹ́pẹ̀lẹ́ dọwọ́ rẹ.
La tanbushu bainana ma
kana madfuna. La tanbushu bainana ma kana مدفونا.
Má jẹ́ awú nǹkan òkú tó ti kú.
Má jẹ́ awú òkú tó ti kú.
Tá a ti sin.
Tá a ti sin.
Má jẹ́ awúlẹ̀.
Má jẹ́ awúlẹ̀. Bàbá ní ká bẹ́gi abẹ́ èèyàn pẹ̀lẹ́pẹ̀lẹ́ dọwọ́ ẹ.
مهلا بني
آمنا مهلا موالينا لا تنقصوا بيننا ما كان مدفونا.
Èèyàn ò torí pa.
Èèyàn tó orí pa.
Ló ń fọwọ́ bò báyìí.
Ló ń fọwọ́ bò ó.
Ipò òun pa lórí.
Wípé òun pa lórí.
Ó sì torí pa nù.
O tí tó kó o tí tó pa nìyẹn, èèyàn tó eyín ká pàápàá ní fọwọ́ bò ó.
Kìí ṣe ẹgbẹ́ o. Kìí ṣe pé èmi pẹ̀lú ẹgbẹ́ rárá.
Kìí ṣọ̀rọ̀ ẹgbẹ́ là ń wí yìí ó jìnnà síra wọn.
O kàwé.
Ó kàwé.
Ẹni sùúrù, kò kàwé.
Ó kàwé.
Tó fi wọlé kíú.
Tí ó fi wọlé kéwú.
Ẹ bá ń wo iye ọdún ẹ̀.
Ẹ wo iye ọdún yẹn.
Mo wà ní primary school. Mi ò rò pọ́n tí bí ẹ.
Gbà tí bàbá wa wà ní primary school wọn àti ìbí ẹ.
Correct mo ń sọ fún yín o.
Òdodo ọ̀rọ̀ ni bàbá sọ.
Bàbá wa
Ẹ jẹ́ á farabalẹ̀.
Bàbá wa ń lọ Ìlọrin. Bàbá ń lọ sí Ìlọrin.
Bàbá wa Sheikh Adam lọ sí Ìlọrin.
Wọ́n wá mú mi dání.
Wọ́n mú bàbá wa tèní dání.
Ìyá àgbà wa ń lọrin.
Ìyá àgbà wà ní Ìlọrin.
Láti 1966.
1966.
Láti 1966.
Láti 1966.
Nìyá àgbà ti wà ń lọrin.
Níyá àgbà ti wà ní Ìlọrin.
Wọ́n wá mú mi dání, mò ń lọ lu ọlídé.
Wọ́n mú bàbá wa tèní dání, wọ́n lọ lu ọlúdé.
Lọ́dọ̀ ìyá àgbà.
Lọ́dọ̀ ìyá àgbà.
Wọ́n wá fi mí lẹ̀ sọ́hùn.
Wọ́n fi bàbá wa tèní lẹ̀ sọ́hùn sọ́dọ̀ ìyá àgbà nílọrin.
Torí mo lọ lọlúdé ni.
Nítorí pé bàbá wa tèní lọ lọlúdé.
Àwọn wálé.
Bàbá wa wálé.
Ìgbà tásìkò mo fẹ́ àsìkò wíwọlé wá tó.
Àti ìgbà tásìkò wíwọlé wá tó.
Ó yẹ kí n padà síkò.
Ó yẹ kí bàbá wa padà síkò.
Àsìkò tó iléèwé tó ọlúdé tó.
Àsìkò àti wọlé iléèwé ọlúdé ó tó.
Ń kọ́kọ́ wọ ọkọ̀ tánlẹsẹ̀.
Bàbá wọn kọ́kọ́ wọ ọkọ̀ tánlẹsẹ̀.
Láti Ìlọrin.
Láti Ìlọrin.
Láti sàlẹ̀ ọjà.
Láti sàlẹ̀ ọjà.
Náà máa ń wọ ọkọ̀ yẹn.
Náà máa ń wọ ọkọ̀ tánlẹsẹ̀.
Pákó ni o.
Pákó ni.
Wọ́n ó tò yín sínú ẹ̀ báyìí. Téyàn ó jókòó.
Ìyẹn ó jókòó.
Ó tún yàtọ̀ sí bọ́lẹ̀ kájà.
Ó tún yàtọ̀ sí bọ́lẹ̀ kájà.
Wọ́n ó tò ẹrù sí lórí.
Wọ́n á tò ẹrù sí lórí.
Tá ń lẹ́sẹ̀ yìí, tá ń lẹ́sẹ̀, ẹgbẹ́sẹ̀ kúrò.
Tá ń lẹ́sẹ̀ yìí, tá ń lẹ́sẹ̀.
torí ẹ̀wọ̀n Ṣe ń pè é pé tá ń lẹ́sẹ̀.
Tá ń lẹ́sẹ̀ yìí, tá ń lẹ́sẹ̀ yìí, ẹgbẹ́sẹ̀ kúrò, torí ẹ̀ náà ṣe ń pè é tá ń lẹ́sẹ̀.
Òru sì ni.
Òru dẹ̀ ní.
Tí wọ́n bá wọ̀ láti ìsàlẹ̀ ọjà yẹn,
Tí ẹ bá wọ láti ìsàlẹ̀ ọjà yẹn,
òru ni ó fi rìn títí títí yóò gúnlẹ̀ sí kó lẹ́ àṣùbà.
Òru ni ó fi rìn, yóò wá gúnlẹ̀ sékòó lásùbà.
Lébùté èrò.
Lébùté èrò.
Wọ́n wá mú mi tẹ̀lé Ájì Fárúkù yìí.
Wọ́n wá mú bàbá wa tòní tẹ̀lé Ájì Fárúkù yìí.
Pé àwọn ìyá àgbà ní bá wa mú dé Èkó.
Bá wa mú dÉkòó.
Aṣọ òfì.
Aṣọ òfì.
Ó fẹ́ gbọ́rọ̀ ni. Òun ni ó ń kó wá láti Ìlọrin.
Aṣọ òfì ni Aṣọ òfì ni ó kó wá láti Ìlọrin.
Tó máa ń lọ, tó máa ń tà ní Èbúté Èrò.
Tí wọ́n ń tà ní Èbúté Èrò.
Mo wà ń bẹ lọ́dọ̀ ẹ̀ tó fi ń ta àwọn aṣọ yẹn títí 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 tó fi tà á tán, kó tó wá mú mi dé pé ó yá, Sùúrùlérè ni àti kókó Yaba àti kó kúrò lákíán mi.
Hayyakumullah.
Ó ju 1966 lọ. So ni mo fi wọ ọkọ̀ tẹ̀lé bàbá yẹn wọ ọkọ̀. Ẹ́ nìtọ́ ọkọ̀ fi pa wá pọ̀. Now, níbo ni wọ́n wà?
Níbo ló wà ń gbà náà?
Wọ́n ibi.
Wọ́n ti bí ẹ.
Bí n ṣe wọkọ̀, bí n ṣe dÉkòó nìyẹn, ó mú mi délé. Kìí ṣe pé mo kéré o. Ẹ́ ah, primary ni mo wà nígbà náà, kìí sì ṣe primary 1, 2. Torí ńgbà náà standard ni wọ́n ń lò l'Ékòó mẹ́ láti colony, Lagos colony. Láti Mushin dágége yìí, Western Region ni. Sùúrùlérè tí mo wí yìí, colony ni. Ọwá
Bani Amina.
Tó bá yóò máa gùn, but a fa àlà sí bí ò tán lé ní a parí ẹ̀ lọ́la.
Allah.
Because tútú ààyè yìí, fífẹ́ tú ààyè yìí,
Fífẹ́ tú àyè yìí,
mi ò ní gbà o.
Bàbá ò ní gbà á, a ò ní gbà á rárá.
Wọn ò ní gbà bẹ́ẹ̀.
So mo wá àwọn ó da kí là ń pè, Bí yẹn ṣe rí nìyẹn. Màá tún rántí lórí ẹ̀. Mo wà bẹ́ẹ̀. Níbo ni bàbá fẹ́ kọ orúkọ ẹ̀ sí? Orúkọ bàbá, orúkọ Hájì Fárúkù nínú àwọn àfà.
Níbo ni bàbá fẹ́ kọrúkọ ẹ̀ sí nínú àwọn àfáà? Ńgbà tán kọrúkọ àwọn àfáà, ń bọ́ná fẹ́ kọrúkọ ẹ̀ sí?
Ṣó lọ́mọ kéwú ni?
Ṣé nínú ọmọ kí ó la fẹ́ kọ́ sí ni?
Ṣó ní?
Ṣó ní ọmọ kéwú ni?
Ṣó ṣe tíra ni?
Ṣó ṣe tíra ni?
Tó ní sùúrù.
Mahalan bani Akramakumullah. Anakumullah. Anakumullah.
Èyí tó bá kan èyí tó kà ń sọ fún ẹ pé nìṣó.
Anakumullah. Akramakumullah.
Àwa ni ok. Ṣé ìró ìtàn ẹni tó ń taṣọ òfì ni bàbá ń pa ni?
Ṣé ìtàn ẹni tí ó ń taṣọ òfin ní bàbá ń pa ni? Nígbà wọn bẹ̀rẹ̀ sí kọrúkọ àwọn àfáà tán dálé kéwúlẹ̀, tán ṣe tíra, tán ṣọ̀pọ̀lọpọ̀ nǹkan, tán kọrúkọ wọn bẹ̀. Nígbà tó ti mú ọ pé kì í ṣe tàn ẹni tí ń paṣọ òfin ni wọ́n ń pa, wọn lè kọrúkọ ẹ̀ síbẹ̀.
Àáfà Oníkíjìpá, Àlàbí Oníkíjìpá yìí.
Àlàbí Oníkíjìpá yìí.
Àáfàá ni.
Àfáà ni.
Àáfàá Àlàbí Oníkíjìpá yìí, ó kọ́ bàbá wa Arówórẹ̀kì.
Ó kọ́ bàbá wa Àlàbí Oníkíjìpá yìí, ó kọ́ bàbá Arówórẹ̀kí, ó kọ́ níwò, ó kọ́ wọn ní kéwú.
Ará Àwó ni.
Ará Àwó ni bàbá Arówórẹ̀kí. Bàbá Àlàbí wa kọ́ wọn ní kéwú.
Bàbá Àlàbí Oníkíjìpá yìí ló kọ́ oníwàásí àgbáyé.
Bàbá Àlàbí Oníkíjìpá yìí ló kọ́ oníwàásí àgbáyé, ló kọ́ ní kéwú.
Bàbá Àlàbí Oníkíjìpá yìí
Bàbá Àlàbí Oníkíjìpá yìí
ló kọ́ Hájì Yunus
ló kọ́ Hájì Yunus
tó jẹ́ ẹ̀gbọ́n Sheikh Zoglol.
tó jẹ́ ẹ̀gbọ́n Sheikh Soglol ní Kírun.
Bàbá àfá Àlàbí Oníkíjìpá yìí,
Bàbá àfá Àlàbí Oníkíjìpá yìí,
àwọn náà sọ pé mi ò ní lè kọ́ yín kéwú mọ́ o, torí bára àwọn ṣe rí.
Àwọn náà sọ fáwọn tó ń kọ́ kéwú gbà náà pé mi ò ní lè kọ́ yín kéwú mọ́, bára mi ti ṣe rí yìí.
Ó ṣeé ṣe kó jẹ́ Ájàlí.
Ó ṣeé ṣe kó jẹ́ Àjàlí.
Àmọ́ ibi tẹ́ ti kéwú,
Àmọ́ bí tẹ́ ti kéwú, Wọ́n ń sọ fún yín.
ń sọ fún yín. Mi ò mọ̀ bẹ́ o, mi ò tí mẹ́ni náà o, àmọ́ tó bá dé, ẹ mọ̀.
Mi ò yìí mọ̀ bẹ̀mí tí mẹni náà, àmọ́ tó bá dé ẹ mọ̀ ọ́n.
Bàbá yẹn fi kú 1952.
Ni bàbá náà fi kú ní 1952.
Àsìkò gbà yẹn ni wọ́n dá Markaz sílẹ̀.
Àsìkò gbà yẹn ni wọ́n dá Markaz sílẹ̀.
Wọ́n wá wò pé ah, ó dàbí ẹni pé ẹni tí àáfàá wọn ń wí rè.
Wọ́n fi wá wò pé ó dàbí ẹni pé tí àfá àwọn ń wí rèé.
Sheikh Yunus.
Ní Sheikh Yunus.
Wọ́n bá fi kọjá sí, wọ́n gbọ́rò markazi tí bàbá ń káàkiri, wọ́n bá fi ó dàbẹ́ pé bí tí wọ́n sọ ipá ti kéwùrì, wọ́n bá fi wá ni wọ́n fi wà nù first set.
Ni wọ́n fi wà nínú first set.
Wọ́n ṣe déédéé, wọ́n jẹ́ classmate pẹ̀lú Sheikh Raji Suleiman.
Wọ́n ṣe déédéé, wọ́n jẹ́ classmate pẹ̀lú Sheikh Raji Suleiman.
Sheikh Raji Suleiman, bàbá wọn ìmáàmù ní l'Abẹ́òkúta.
Sheikh Raji Suleiman, bàbá wọn ìmáàmù ní l'Abẹ́òkúta.
Àmọ́ wọn àwọn ò tí kíw kankan. Àwọn méjì ni.
Àwọn méjì ni.
Àbúrò Sheikh Raji Suleiman.
Àbúrò Sheikh Raji Suleiman.
Ó ń jẹ́ Rabiu.
Tó ń jẹ́ Rabiu.
Suleiman.
Suleiman.
Àwọn méjèèjì ni wọ́n wá.
Àwọn méjèèjì ni wọ́n wá.
Ni wọ́n jẹ́ classmate.
Ni wọ́n jẹ́ classmate.
19 ni wọ́n.
19 ni wọ́n.
Gbogbo class, gbogbo méjì yẹn.
Gbogbo méjì yẹn.
Sanawula Ìdádì.
Sanaula Ìdádì.
Ní student tí wọ́n kọ́kọ́ gbà.
Ní student tí bàbá kọ́kọ́ gbà.
Wọ́n jẹ́ 19.
Wọ́n jẹ́ 19.
So àwọn yẹn, bí wọ́n ṣe kéwú nìyẹn.
Bí wọ́n ṣe kéwú nìyẹn.
Bí wọ́n ṣe bẹ̀rẹ̀ markaz nìyẹn.
Bí wọ́n ṣe bẹ̀rẹ̀ markaz nìyẹn.
Bàbá Arórẹ̀kí.
Bàbá wa Arówórẹ̀kí yìí.
Àwọn ti kọjá sí Ìwó.
Àwọn ti kọjá sí Ìwó.
Làwọn náà bá gbọ́ pé ibì kan àti ó tún jẹ́ markaz. Àwọn sì kọjá sí Ìwó, wọ́n dúró ń Ìbàdàn lọ́dọ̀ Sheikh Abdulsalam tí wọ́n dá máàdì kalẹ̀. Murtada Abdulsalam. But wọ́n tí ní o blackboard kan ṣe ní nìzọ́mí sí àwọn ajíwò, àwọn bàbá wa Ìwó Arórẹ̀kí tí wọ́n fi ń lọ àkúnlẹ̀ké ni.
Àkúnlẹ̀ké ni wọ́n tí ní blackboard ń gbà náà, ńgbà tán débẹ̀.
Kò tiẹ̀ sí ní zọ́ọ̀mù.
Kò sí ní zọ́ọ̀mù kankan. À ń pa kíláàsì kan, à ń bọ́ sí kíláàsì kan, kò sí ń bẹ̀, àkúnlẹ̀ké ni.
Làwọn náà fi wá padà gbọ́rò Sheikh Adam.
Làwọn náà wá gbọ́rọ̀ bàbá Sheikh Adam.
Èrò Sheikh Adam tí wọ́n gbọ́ yìí, ìmá sọ bàlágà, máa sọ̀rọ̀ mẹ́ntìkì, máa sọ̀rọ̀ kéwé ilé, ó tún yàtọ̀. Làwọn náà bá fi wáyé pé mo fẹ́ kíw.
Àwọn náà bá fi wá pé àwọn fẹ́ kéwú.
Ní Sheikh Adam fi wípé àáfàá ni ẹ́ nílùú yín, ó tún lè dọmọ kéwú mi mọ́, jẹ́ amúra wa lọ́rẹ̀.
Òun náà wá pọ̀ ń fẹ́ kéwú ni bàbá ní rárá, àfáà ní ẹ́ nílùú yín, òtún wá lè dọmọ kéwú, jẹ́ amúra wa lọ́rẹ̀ẹ́.
Ẹni tó bá fẹ́ mọ̀, o lè máa béèrè.
Ntọ́ bá fẹ́ mọ̀, o lè máa béèrè. Allahu Akbar.
Rahimahumullah.
Allahu Akbar.
Bí wọ́n ṣe kọ́ wọn ni. 1952 táwí ni wọ́n bí ẹ̀gbọ́n rẹ̀.
1952 táwí ni wọ́n bí ẹ̀gbọ́n rẹ̀.
Ẹ̀gbọ́n rẹ̀ Afa Siddiq.
Ẹ̀gbọ́n rẹ̀ Afa Siddiq.
Rahimahullah.
1952 yìí ni wọ́n bí àwọn.
Wọ́n tún wá bí obìnrin, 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 obìnrin. Àwọn yẹn wọ́n pọ̀ wọlé Àfá Sídíkù, wọ́n pọ̀. Kan tó bí Usman.
Àwọn wá bí àwọn obìnrin obìnrin kí wọ́n tó wá bí Usman.
Usman yẹn ó jù ẹ lọ.
Usman tá a wí yìí ó jù ẹ lọ.
Kò sẹ́nìkan nú gbogbo àwọn ọmọ bàbá yìí
Kò sẹ́nìkan nínú gbogbo àwọn ọmọ bàbá yìí
tó lọ léèwé.
Tó lọ sí iléèwé.
Ni wọ́n fi mú Àfá Sídíkù wá sí Darul Ulum.
Wọ́n fi mú Àfáà Sídíkù wá sí Darul Ulum.
Darul Ulum yẹn, àwọn tó jẹ́ first set, àwọn ni wọ́n wà Darul Ulum, wọ́n fi ìjọ ṣe kíní. Darul Ulum ni bọ̀dá rẹ̀ yìí ló gbàdé Markaz.
Darul Ulum ní bọ̀dá wọn yìí ló gbàdé Markaz.
Àfá Ahmad Ghazali.
Àfáà Ahmad Ghazali.
Ìsàlẹ̀ Kòtò.
Ìsàlẹ̀ Kòtò.
Classmate ni wọ́n.
Classmate ni wọ́n.
Àwọn Àfá Saliu Sensor, aha, classmate ni wọ́n.
Bàbá wa tó jókòó yìí, Saliu Sensor, classmate ni wọ́n.
But classmate tá ń wí ẹ, wọ́n jura wọn lọ, wọ́n jura wọn lọ lọ́jọ́ orí.
Classmate táwọn wí, wọ́n jura wọn lọ́jọ́ orí.
So àwọn yẹn, bó ṣe rí nìyẹn. First set, àátún ká àwọn míì, ká àwọn míì. Inú wọn ni Ọlọ́run kó foríjì Justice Ahmed Bigore.
Àmín. Rahimahullah.
Inú wọn ni Professor Baki.
Hafizahullah.
Inú wọn ni Professor Hamza.
Hafizahullah. Àmín.
Ó wá wà bẹ́ẹ̀. Níbo ni wọ́n wà?
Gbogbo ìgbà táwọn yìí, ń bo ni wọ́n wà?
Ok, má dá dúró bẹ́ẹ̀ lè ní.
Ẹ̀sìn sà.
Ó kù o. Orí ló bá tọwọ́ bọ̀ mí lẹ́nu, ó ti tọwọ́ bọ̀, máa bì sí lọ́wọ́.
Hayyakum Allah. Hayyakum Allah.
Èwo ni kó máa dọ́jì, kó máa pẹ́ kọ̀kọ̀, kó máa ṣe kíní, wàá máa ṣe bí eku ajẹ́nifẹ́ni, èkúté ilé.
Èkúté ilé ajẹnifẹ́ ni ó ti tanná wọ́rọ̀, ó sì gbọ́.
Yóò máa fẹ́ ní atẹ́gùn, yóò sì máa jẹ́ lọ.
Yóò máa fẹ́ ní atẹ́gùn, yóò sì máa jẹ́ lọ.
Àwọn èèyàn ó máa bèèrè pé kí ló ṣe fún ẹ?
Àwọn èèyàn máa bẹ̀rẹ̀ pé kí ló ṣe fún ẹ?
Àdákẹ́.
Dídákẹ́, dákẹ́, yéwí tó ń wí mọ́.
Bẹ́ẹ̀ dẹ̀ ni ẹni tó ń gíyàn lè kanná.
Ẹni tó ń gíyàn lẹ́ẹ̀kanná yìí Yóò tọwọ́ baṣọ.
yóò tọwọ́ baṣọ. Yóò gé.
Yóò gé.
Yóò tọwọ́ baṣọ.
Yóò tọwọ́ baṣọ.
Yóò gé.
Yóò gé.
So ó wá débi pé kí n mú ọwọ́ yẹn dúró síbẹ̀ báyìí.
Tó wá kù ní pé ká mú ọwọ́ yẹn dúró síbẹ̀ báyìí.
Èmi náà ó gé.
Bàbá ó gé ọwọ́ náà.
Bó ṣe rí nìyẹn.
Bó ti ṣe.
Mahalan bani Amina.
Amina mala mawalina la tanqusu baynana ma kana madfuna la tanqusu baynana ma kana madfuna.
لا تطمعوا أن تهينونا
ونكرمكم وأن نكف الأذى عنكم وتؤذونا وأن نكف الأذى عنكم وتؤذونا.
لا تطمعوا أن تهينونا ونكرمكم.
Má lérò yìí pé kí wọ́n máa yẹpẹrẹ wa.
Má lérò pé kí wọ́n máa yẹpẹrẹ wa.
ونكرمكم.
Ká máa pọ́n ẹ lé.
Káwa máa wá pọ́n ilé.
وأن نكف الأذى عنكم.
وتؤذونا وأن نكف الأذى عنكم وتؤذونا.
Nàkúfàlà àdà ankum. Ẹjẹ́ a ṣe báyìí sí ní dáadáa. Wàtúzúnà. Kí wọ́n wá fa burú san padà.
الله يعلم أنا لا نحبكم ولا نلومكم
إن لم تحبونا ولا نلومكم إن لم تحبونا.
Dandan kọ́ la ní kò fẹ́ràn wa.
Dandan kọ́ la ní kó fẹ́ràn wa.
الله يعلم أننا لا نحبكم ولا نلومكم إن لم تحبونا.
Ọlọ́run mọ̀ bẹ́ẹ̀. Àwọn òní bó o bá fẹ́ràn wa, kìí ṣe bú la máa fẹ́ bú ẹ. Ó máa lọ tiẹ̀. Ah.
أكرمكم الله.
Káyà kan.
وإذا سألك عبادي عني فإني قريب أجيب دعوة الداع إذا دعان فليستجيبوا لي وليؤمنوا بي
لعلهم يرشدون.
Subhanallah.
وبحمده سبحان الله العظيم. سبحان الله وبحمده سبحان الله العظيم. كلمتان خفيفتان على اللسان ثقيلتان في الميزان حبيبتان إلى الرحمن. سبحان الله وبحمده سبحان الله العظيم.
ربنا تقبل منا إنك أنت السميع العليم.
آمين.
وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم.
آمين.
واهدنا ووفقنا إلى الحق وإلى طريق مستقيم.
آمين.
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
آمين.
الفاتحة.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
Ẹ fi wọ́n lẹ̀.
Èmi náà ń retí wọn.
Bàbá láwọn
Báláwọn náà retí wọn.
Bọ́ọ̀ta ìwọ tó bá mọ̀ pé o tó bẹ́ẹ̀.
Tó bá tó bẹ́ẹ̀ bọ́ta.
Naam. Níbi tá a jókòó tẹ̀fsíìrì wa lénìí.
Ọdún tá a jókòó ní tafsiri wa lónìí.
A ní àwọn Professor Rahim Singh
Aláwọn àlejò àwọn Professor Rahim Singh
tí wọ́n wà níbí pẹ̀lú wa.
Wọ́n wá bí pẹ̀lú àwọn agbọ́rọ̀ Ọlọ́run.
Wọ́n ti máa ń wá lọ́dọ̀.
Wọ́n ti máa ń wá tẹ́lẹ̀, wọ́n yìí jìnnà sí bí nínú àwẹ̀ yìí náà wọ́n ti wá.
Aha. So kọ́lọ̀n bá kó bá gbàdúrà wọn.
Ọlọ́run kó bá gbàdúrà wọn.
Ọlá Al-Qur'an.
Ọlá Nẹ́bí, ọlá Al-Qur'an.
Ọlá Fatiha.
Ọlá Fatiha.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
Laqad ja'akum li ilafi fún bàbá Lágége.
لقد جاءكم رسول من أنفسكم عزيز.